Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òde ìpè ẹ káalẹ́, ẹ káàárọ̀ ọ̀dẹ̀ òdùbí, etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí òṣèbí mọ̀. Gbogbo ọmọ Yorùbá, ìjẹ́ ẹ ti gbọ́, ìjẹ́ ẹ ti gbọ́. Níṣe ni àwọn kan máa pera wọn jọ, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó. Ẹ jẹ́ wọ́n ti lọ bá bàbá Tinubu o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti jẹ́wọ́, ó ti pariwo, ó ti jẹ́ ká mọ̀ wípé ọmọ Yorùbá wọ́n ti gbèrú yín látẹ̀yìn o. Ó ti jẹ́ ká mọ̀ pé àwọn kan ti gbèrú wá látẹ̀yìn. Kí ni ó ṣẹlẹ̀ látàrí wípé wọ́n níṣe ni wọ́n kóra wọn jọ, wọ́n lọ bá bàbá Tinubu, wọ́n wá ń lo image Yorùbá Nation fẹ́ fi gbowó lọ́wọ́ bàbá Tinubu. Nítorí pé bàbá Tinubu ti fún wa ní èsì. Ó ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ má sùn, nítorí àwọn kan ti wá bá òun tó dẹ̀ jáde tó sọ pé láti Yorùbá Nation ni àwọn ti wá. Ṣùgbọ́n bàbá ti mọ̀ pé kò lè jẹ́ látọ̀dọ̀ Yorùbá Nation, nítorí wípé gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akintoye, àwọn nìkan lolórí tá a ní. Now, àwọn kan tó kóra wọn jọ, níṣe ni wọ́n lọ bá bàbá Tinubu, wọ́n fẹ́ máa gbawó lọ́wọ́ bàbá Tinubu, wọ́n fẹ́ fi nǹkan, wọ́n fẹ́ máa fi ba image tí Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá Professor Banji Akintoye, nǹkan tó ti build làwọn aráabí yìí fẹ́ máa bàjẹ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Tinubu sọ, ó ní àwọn kan ti wá sọ́dọ̀ òun tó dẹ̀ ń claim pé Yorùbá Nation làwọn náà, wípé fún ìdí èyí kí bàbá Tinubu kó fún àwọn ní owó, pé tó bá fẹ́ kí everything ó die down, wípé owó ni àwọn need. Ṣé ẹ ti rí báyìí o? Torí ẹ̀ la ṣe ń pariwo wípé kẹ́ máa bá wa kọ sínú comment section wípé àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí aṣojú wa, àwọn nìkan ni Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akintoye. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, níṣe làwọn kan pera wọn jọ tí wọ́n lọ bá bàbá Tinubu kí wọ́n máa mọ̀ sí wípé àwa kọ́ la rán wọn ṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, àwa kọ́ la rán wọn ṣẹ́, bí kò ṣe pé iṣẹ́ tara wọn ni wọ́n wá jẹ́ lọ́dọ̀ bàbá Tinubu. Bí kò ṣe iṣẹ́ tara wọn ni wọ́n wá jẹ́ lọ́dọ̀ bàbá Tinubu o. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ níṣe ni wọ́n ti wá lò ó láti fẹ́ fi gbowó lọ́wọ́ bàbá Tinubu. Èyí ló mú kí bàbá gan jáde kó lahùn pé ẹ jí o, ìran ọmọ Yorùbá, nítorí wípé ṣé ẹ̀yin lẹ rán wọn wá àbá wa kọ́? Ẹ dẹ̀ jẹ́ kó máa yé wọn pé àwa kọ́ la rán wọn. Àwọn táwa mọ̀ tó jẹ́ ẹni tó ṣe é fọkàn tán, tó jẹ́ ẹni tó ṣe é fọkàn sí ni bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni, bàbá Professor Banji Akintoye, àwọn la mọ̀ gẹ́gẹ́ bí olórí. Bákan náà, bàbá wa náà Ọláyẹmí Kóìkì, Whitest Lion, àti àwọn èèyàn wa bíi Mass BTV, Yèyé Dára, Yorùbáwùyí àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Ṣé rí àwọn eléyìí ni àwọn tí àwa mọ̀ wípé àwọn ló ń ṣojú wa, àwọn ló ń dìde fún òmìnira wa yálà bó ṣe jẹ́. Ṣùgbọ́n ṣé rí àwọn tí bàbá rán, kò kan àwa ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí àwa kọ́ la rán wọn, wọ́n wá tẹ̀fẹ̀ nu wọn ni. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho Òòṣà nìkan ni olórí wa tí àwa mọ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn nìkan ni olórí wa tí àwa mọ̀. Ṣé ẹ ti rí? Ẹlòmíín sìn, ó fẹ́ wá ṣiṣẹ́ níbi tí ò jẹ́ sí. Gbogbo làálàá tí àwọn bàbá wa ṣe, wọ́n tún fẹ́ yí ojú ẹ̀ kodò. Ṣé táwa sọ pé a fẹ́ nìyẹn? À ń sọ wípé kẹ́ ẹ fún wa lómìnira, níṣẹ́ làwọn kan kóra wọn jọ láti fẹ́ lọ máa fi Oòduà Nation gbowó. Hey! Ẹ wo, àwọn táwa mọ̀ nìkan rèé o.
Bíi Professor Banji Akintoye for Oòduà Nation. Bẹ́ẹ̀ ni, àti bàbá wa Stephen àti bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà. Àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí olórí wa lélẹ̀. Ṣẹ̀rẹ́ yìí tó kù, àwa kọ́ la mọ̀ wọ́n la rán yín o. Olórí tí gbogbo àwa Yorùbá fọkàn tán, bẹ́ẹ̀ ni, tọkàn wa sì balẹ̀ lé lórí. Àwọn náà ni bàbá wa Professor Banji Akintoye àtolóyè Sunday Ìgbòho Òòṣà. Àfi kọ́lọ́run Ọba kó tún lè máa kún wọn lápá kí wọ́n lè máa ṣiṣẹ́ tí orí rán wọn lọ. Bẹ́ẹ̀ ni o, our leaders are Professor Banji Akintoye àti Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù, Ọlọ́run yóò tì wọ́n lẹ́yìn, kò ní tì wọ́n lójú. Ọmọ Yorùbá, ẹ̀yà tètè já máa kọ́ síbẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé olóyè nìkan ni a rán o. Bẹ́ẹ̀ ni, olóyè nìkan la rán. Bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akintoye nìkan ni olórí tí ó ṣe fọkàn sí. Ṣé ẹ rí àwọn afirọ́jayé, àwọn ni wọ́n ń ṣerú iṣẹ́ bíi. Bẹ́ẹ̀ ni o. Ṣé rí àwọn ilé, àwọn afirọ́jayé ni wọ́n. Àwọn tó wá lórúkọ wa yìí, afirọ́jayé ni wọ́n. Bàbá, ẹ má ṣe dá wọn lóhùn o, nítorí wípé àwa kọ́ la rán wọn. Bàbá Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho nìkan ló lórí wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akintoye. Torí ẹ̀ la ṣe ń pariwo pé àwọn bàbá wa yóò kì í ṣe ọ̀daràn, nítorí kẹ́lòmíì má lọ máa lo image wọn, ara ẹ̀ náà lélẹ̀. Kọ́ má bàa máa lo image wọn, ara ẹ̀ lélẹ̀. Abẹ́rẹ́ àgbà wá tẹ́lẹ̀ jáde sí tán ní àwọn ní Yorùbá Nation. Ọlọ́run mà ló ní kí bàbá Tinubu tètè láhùn, bí bẹ́ẹ̀ kọ́, bó ṣe fẹ́ máa lò wá nìyẹn o. Àwọn tá a mọ̀, àwọn representative wa fún Yorùbá Nation, àwọn ni àwọn bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, bàbá wa Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni, bàbá wa Ògúnríbidó, bàbá wa Alhaja Queen àti bàbá wa yèyé àti yèyé wa Yèyé Dára Yẹkowé àti àwọn adìde fún ìjà òmìnira Yorùbá pẹ̀lú àwa náà bákan náà, nítorí wípé òmìnira ilẹ̀ Yorùbá yìí ló jẹ wá lógún. La ṣe ń pariwo pé ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. La fi ń kí yín wípé ó dàbọ̀.